Tọ́ ẹ káàbọ̀ sí ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ online television and radio. Orúkọ mi ò yí padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀. Adéyínká Ọlásùnkànmí lèmi ń jẹ́ Pàpín tí gbogbo yín tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ sí Baálẹ̀ Fìlà. Gbogbo wa náà lẹ́kúkú ti mọ̀ pé mi ní Lásárù kò tí so lórí ọbẹ̀ nínú àwo tán gan. Tó bá ti tún jẹ́ pé bí ìṣe tèmi ni, bọ́ bá wù mí mo lè dún mẹ́wí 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 rí. Tó bá tún wù èmi, èmi lè dún mẹ́wì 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 mẹ́wì. Àyìn tó bá tún wù mí, èmi lè dún gbàgbà fúùfúù kówé ẹyẹ ayé àbí ń dún kòkò lójú yín ní kẹ́ lè bá ríran o. Nítorí pé Ajíṣebí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò sì ní í ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn mi nílé, ọ̀rọ̀ kan ni mo mọ̀ rí tó sì ó jẹ́ kàyéfì fún mi, tó jẹ́ pé tí àwa kan tá a bá ní pé kí a máa lọ báyìí, àwọn èèyàn wa míì wọ́n sì máa padà sẹ́yìn. Tá a bá wá ní pé ká ṣiṣẹ́ ìlú, pé ká ṣiṣẹ́ ìlú o, kí kíní yóò sì rí bó ṣe yẹ kó rí. Níbẹ̀ náà láti tún wá máa rí àwọn ọ̀bàyéjẹ́, àwọn àríjẹ nídìí mọ̀dàrú tí wọ́n sì máa dúdú pé kó bàjẹ́ ni, kó bàjẹ́ ni, torí nítorí pé tí ò bá bàjẹ́, àwọn ò ní rí nǹkan jẹ ńbẹ̀. Níbi kó bàjẹ́, ibẹ̀ ni àpò tiwọn tí ó ti máa kún gọ́gọ́gọ́. Níbi kó bàjẹ́ báyìí, níbi kí nǹkan dàrú kó rú gbùdùgbùdù, níbẹ̀ làwọn tí máa ń jẹ ní tiwọn, làwọn baba wa ṣe máa ń pe àwọn kan ní àríjẹ nídìí mọ̀dàrú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ onílùú tí ò ní fi ó tú, nítorí mo sọ níbi ètò tí mo sọ tí bàbá Àjàdí Eyín Gòrò tán ṣe lọ ní ìjọ Jímọ̀ tó lọ lọ́hùn, ní ọjọ́ Jímọ̀ tó lọ lọ́hùn, wípé kìnní yìí kìnní rẹ ni Ọlọ́run roko. Tó bá roko tó toko tó tó dòde, sóò ní bá kìnní rẹ ń bẹ̀. N tí mo bá ní òní yìí, ní òní ọjọ́ Monday, ọjọ́ 12 oṣù kẹrin ọdún ya 2021, ó jẹ́ nǹkan tí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ṣùgbọ́n kí n tó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe tèmi, láti ilé agbára, ẹ bá ń gbé fọ́nrán iléeṣẹ́ wa síná. Tá a bá wá padà dé, kí n wá là á mọ́lẹ̀, nítorí là á hàn mí báyìí náà ni bàtà ké ló tù ú fẹ̀. Mò ń bọ̀ ná.
Iná bara ń ta òjò pálámì ọkà yọ làálàá. Mo ti ń rí iléeṣẹ́ tẹlifíṣàn nílẹ̀ yìí, mi ò tí ì rí iléeṣẹ́ tó dàbí Àjíṣebí Ọ̀yọ́ online television and radio. Àṣé lóòótọ́ ni pé orúkọ a máa rọ ọmọ Àjíṣebí Ọ̀yọ́ online television and radio lẹ́lẹ́gbẹ́. Ṣé tàṣà ní ká sọ ni àbí ti ṣẹ̀ṣẹ̀ àbí tàwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ tí ń kọ́ni lọ́gbọ́n bá a ṣe ń gbélé ayé. Tí gbogbo wa náà lákòó ti mọ̀ pé sanyẹ́ ni bàbá ẹ sọ, àlárì ní bàbá ẹ wò, ìlàsà àròkò níṣó lórí ọbẹ̀ nínú àwòtán garan. Ẹ yá tètè máa bọ̀ kẹ́ wá gbé polówó ọjà wá o. Ẹ máa gbé polówó ọjà yín bọ̀ kẹ́ ẹ lè bá ta wàràwàrà. Káyé ó lè máa bùgbà yín jẹ lójoojúmọ́. Àjíṣebí Ọ̀yọ́ online television and radio. Àṣé Àjíṣebí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀, nǹkan tí mo rí tó jọ mí lójú ni nílùú tó lọ́ba tó níjòyè. Ṣùgbọ́n irú nǹkan báyìí àní máa ṣe àfẹ́kù irú rẹ̀, nítorí wípé tí aráàlú tí ò bá ti mọ ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin, tí àwọn aráàlú tí wọ́n bá ti mẹ̀tọ́ wọn lábẹ́ òfin, wọ́n ó máa rí àwọn nǹkan tí ìlú fún ní àǹfààní nípa constitution, ìwé òfin ìlú tó jẹ́ orílẹ̀-èdè, nípa constitution. Àwọn èèyàn, àwọn tí wọ́n wá ń jẹ́ bí aṣáájú wa, wọ́n máa ríra wọn bí Ọlọ́run wa. Tí wọ́n bá ṣiṣẹ́ ìlú ráńpẹ́, tó jẹ́ pé nǹkan tá a dìbò yàn wọ́n fún nìyẹn, tó jẹ́ pé nǹkan tó yẹ kán ṣe, tó jẹ́ ẹ̀tọ́ tó yẹ kán ṣe, gẹ́gẹ́ pé àwa ti yàn yín síbẹ̀ o, ẹ̀yin ẹ lọ bẹ́ẹ̀ lọ sójú wa o. Tí wọ́n bá wá ṣe nǹkan tí ó ń bẹ ní under nǹkan tá a yàn wọ́n fi tá a ti torí ẹ̀ yàn wọ́n, àwọn èèyàn wa kan wọ́n wàá máa mú wọn bí Ọlọ́run wa. Èrè ń jẹ́ ìjọba ní ṣíṣe ọ̀nà jẹ́. Tí a bá ń lọ̀nà yìí, tí wọ́n kẹ̀gẹ́ wọlé látoko, tí wọ́n kóṣù wọlé látoko, àwọn ọ̀nà báyìí náà la máa gbà tá a fi máa gbé lọ káàkiri ìlú tí ó fi jẹ́ jíjẹ. Èyí tó bá ṣẹ́kù ńbẹ̀ tá a tún fi máa taari rẹ̀ sí ìlú òdì kejì tàbí state míì, state another state, bá bí Lagos State or several other states like that. Torí báwa bá ti jẹ tó ayé tó ṣẹ́kù, á tún wò pé a nílò owó, àwa ń gbin iṣu, à ń gbin ẹ̀gẹ́, a nílò owó pé ńjọ́ mi àṣà ni máa jẹ pákí lójoojúmọ́, àní máa mú gàrí lójoojúmọ́, a lè fẹ́ jẹ ìrẹsì, a lè fẹ́ jẹ ẹ̀wà, a wà ta díẹ̀ níbi èyí tó kù níbi èyí tá à ń ṣe, a wà mú owó rẹ̀, a fi ra ẹ̀wà èrè, a fi ra àgbàdo, tó bá yẹ pé yín ló bá wù wá jẹ, tó bá yẹ pé èso ló wù wá jẹ, tó bá yẹ pé bọ́ǹfìtà ló bá wù wá jẹ, a fi ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà ń bo ní àwọn kíní èrò oko yóò gbà dé, ọ̀nà bo ni ó gbà lọ sí another state ní àwọn ojú ọ̀nà. Nípa àwọn èrè oko yìí, tá a bá ra fertilizer, tá a ra gbogbo ẹ̀, tá a ra jílẹ̀, àwọn ọ̀nà tí àwa náà tún fi máa ṣe ẹ̀tọ́ wa lábẹ́ òfin, ká máa san owó orí, ká máa san tax, àwọn nǹkan báyìí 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 báyìí. Àwọn produce, kò sí anything tó jọmọ́ nǹkan jíjẹ tó fẹ́ wọ Èkó tí wọ́n ní já tíkẹ́ẹ̀tì produce ní Èkó. Ọ̀nà gidi lẹ́rìn lọ yìí, òpópó Mọ́kà mọ́roro ni, àwọn kan náà ń tún ṣe, owó kan náà fi ń tún ṣe, ẹ sanwó produce kẹ́ tó ṣe kátàkárà yín, kẹ́ tó tún padà sí ibi tẹ́ ẹ bá wá. Mo ń sọ àwọn eléyìí nítorí pé mo ní àǹfààní láti witness ẹ̀ first hand. Ṣùgbọ́n kí n mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, kí n mọ́ ba lọ́wọ́ ná torí nǹkan kó gùn jù. Ní tó wá ṣẹlẹ̀ láàárọ̀ yìí ni wípé láàárọ̀ yìí ní ọjọ́ Monday, ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2021. Gẹ́gẹ́ bí ìṣe wa bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀ pé ibi tí iṣẹ́ dé dúró náà, pé láti ìgbà tí iṣẹ́ tí só tó bẹ̀rẹ̀ láti ń sọ̀rọ̀ nípa ọ̀nà odò Òròkí, gbogbo àwọn ọ̀nà tí ò dá lọ́yọ̀ọ́ Aláàfin. Ìgbà tí iṣẹ́ wa bẹ̀rẹ̀ sẹ́yìn pé ǹjẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn tán wà nílé tí wọn ráǹfààní àti kọjá sí àwọn àdúgbò tí irú nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Àwa ń mú un wá pé ibi update dére o, ibi tí iṣẹ́ dé dúró re o, ibi báyìí ló kù díẹ̀ káàtó tó yẹ kí wọ́n tún ṣe o, ibi báyìí nǹkan báyìí báyìí ni mo rí tó ojú mi tó. Lọ́wọ́ ní àárọ̀ ọjọ́ ìní ọjọ́ Monday, mo bá tún ní kákó kámẹ́rà wa gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ní iléeṣẹ́ wa níbi Ajíṣebí Ọ̀yọ́ online radio and TV. Torí àwọn ìfẹ́ bá wọn hìrà tí ò bá lọ́mọ nú, ọ̀rọ̀ tá a bá sọ tá a ní lè mú ẹ̀rí rẹ̀ wá pé bó ṣe rí rèé, èmi ìfẹ́ bá wọn sọ. Torí àdìwú ẹjọ́ lé Ọlọ́run níjà rẹ́jọ́. Ló wá mú wa pé ká lọ síbi ibẹ̀ láàárọ̀ yìí. Nítorí wá ṣẹlẹ̀ níbẹ̀, ìfẹ́ fẹnu mi sọ, mo fẹ́ kẹ́yìn gangan orí ni, torí all happened. The incident happened on camera. So we were there to record the update about the ongoing road reconstruction, about the bridge, about Oroki Bridge, so that we can give you the update and we can make our own suggestion to make the whole thing even more better. Ṣé mọ̀ pé a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn wòlíì níbi ètò àṣẹ lọ, tí àgbàrá tí àwọn tó ń sọ̀nà tí wọ́n dí ojú àgbàrá tí ọ̀nà tó bá òjò tó bá ń rọ̀ tó ń bọ̀ látọ̀nà òkè Òròkí lọ́hùn tí ó gbà wọ bí ojú odò àgbàrá yẹn, àwọn ti já yẹ̀pẹ̀, wọ́n ti já gravel, wọ́n ti já síbẹ̀, ó ti wá block. Omi tó wá ń bọ̀ kò ríbi kọjá mọ́, ńṣe ló ya wọ ẹ̀gbẹ́ ọ̀dọ̀ àwọn kan níbi ibẹ̀. Mo ṣe kínní ẹ lọ wo èyí tá a ṣe lọ, ẹ wo last video tá a upload, ẹ máa rí bá a ṣe lọ bẹ̀ tá a fọ̀rọ̀ wá àwọn wòlíì yẹn lẹ́nu wò bí àgbàrá ṣe dà wọ́n láàmú tó gbé àwọn àga nu ṣọ́ọ̀ṣì wọn lọ. So irú nǹkan báyẹn, bóyá iná wá rí, wọ́n ti ṣe àtúnṣe nígbà táwọn òfin débẹ̀ lẹ́nu pé ká wá dẹ̀ wá rìkọ́dù ẹ̀ ká tó máa lọ bí èyí tí wọ́n pe àkíyèsí wa sí, torí níjọ́ gangan ni bàbá kan ti pàkíyèsí mi sí èyí tá a fẹ́ ṣe lénìí gan la bá fi ní pé ká lọ síbi ibẹ̀. Ṣùgbọ́n nígbà tá a débẹ̀ tá à ń rìkọ́dù lọ́wọ́, ìṣẹ̀lẹ̀ ńlá kan mà ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ kàyéfì mẹ́rìírí kan ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí wọ́n á ríra wọn bí Ọlọ́run, bí àwọn tí apá àlú ò ká, bí àwọn tí apá agbára Ọlọ́run ò lè ká. Wọ́n ti ríra wọn bíi pé níbi nǹkan bàbàrà, wọ́n ti ríra wọn bíi pé àwọn ti kọjá òfin, wọ́n ti ríra wọn bíi pé àwọn ò tiẹ̀ lè ṣe àṣìṣe kankan, pé kò lè sí àṣìṣe kankan nínú nǹkan táwọn ṣe. Làwa bá gbé kámẹ́rà wa, làwa lọ rìkọ́dù láti ilé agbára. Ẹ jẹ́ kí kinní nǹkan máa bọ̀ ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi ní àyín káwọn yóò rí. Ǹfẹ́ sọ̀rọ̀ jù torí kinní ń gùn díẹ̀, Mo sì fẹ́ kí wọ́n rí kán mọ bó ṣe ń lọ gangan ni. Ọ̀yá, ẹ bá ń tarí ẹ̀ síbẹ̀.
Z ni nà. Kò sẹ́ni tí ó débi tí ò rojọ́. Ẹ ń rí ẹ máa wọ̀ ọ̀kadà tá a gbé wa. Ẹ mọ ọ̀rá ń bẹ̀ ń yẹ irú àárín yìí ò ní pẹ́ yẹ. Tí kíni? Ẹ ń rí ẹ máa wọ̀ ọ̀kadà tá a gbé wa. Ẹ mọ ọ̀rá ń bẹ̀ ń yẹ irú àárín yìí ò ní pẹ́ yẹ. Tí kíni? Ẹ kú ń bẹ́ẹ̀ tẹ́ ẹ bá fẹ́ kí kámẹ́rà píkì yín torí kò ń sẹ́yìn kò ń ṣe torí yín mo ṣe wá bíbá yìí tí mo wá yà lélẹ̀. Ẹ sún mo ní kò ń ṣe torí yín mo ṣe wá, ẹ sún kú ń bẹ́ẹ̀ yìí tí mo fẹ́ yà lélẹ̀. Yìí tí mo fẹ́ yà lélẹ̀, tẹ́ ẹ bá fẹ́ kí kámẹ́rà píkì yín, ẹ kú ń bẹ́ẹ̀ ni. Àtàjíṣe bí ọ̀rọ̀ rédíò mo ti wá bíbá. Tẹ́ ẹ bá fẹ́ kí kámẹ́rà píkì yín, ẹ kú ń bẹ́ẹ̀. Mi nítorí yín wá, torí yín tí mo ṣe wá lélẹ̀. Tẹ́ ẹ bá ti wá fẹ́ kí kámẹ́rà píkì yín, ṣé ọ̀rọ̀ ṣẹ́ ni lélẹ̀? Ṣé wọ́n gbéṣẹ́ fẹ́ yín náà lẹ́sẹ̀ wà ń bẹ̀? Ṣé wọ́n gbéṣẹ́ fún yín lẹ́sẹ̀ wà ń bẹ̀? Ẹ sọ ẹ kú ń bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti fẹ́ kí kámẹ́rà píkì yín. Tẹ́ ẹ bá ti fẹ́ kí kámẹ́rà píkì yín, ẹ kú ń bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ kí kámẹ́rà píkì yín, ẹ kú ń bẹ́ẹ̀. Yín tí mo wá yà lélẹ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ kí kámẹ́rà píkì yín, ẹ kú ń bẹ́ẹ̀ ni. Àwọn tó ń ṣiṣẹ́ gan wọn dí mi lọ́wọ́ àti ya kínní. Ẹ̀yin tẹ́ ẹ wá ṣiṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ wá ṣiṣẹ́ lẹ̀ wá ń dí mi lọ́wọ́. Nígbà tí wọ́n gbéṣẹ́ fẹ́ yín náà ń bẹ̀, sọ́kàn yín náà, sọ́kàn yín.
Under the freedom of information, I can take picture and I can record video. Under the freedom. Nígbà tí ìyẹn ṣe gọ́ọ̀mẹ̀ntì kan, kí ló kàn yín pẹ̀lú tí mo ń record? Kí ló kàn yín pẹ̀lú nǹkan tí mo ń record? Kí ni nǹkan tó jẹ́ secrecy mi báyìí? Kí ni nǹkan tó jẹ́ ojú òrírí mi báyìí? Kí ni nǹkan tó jẹ́ secret? Kí ni nǹkan tó jẹ́ secret níbi nǹkan tó wà ń bí? Ta ló ní kí iṣẹ́ ọmọ continue nísìn? Sáádì wọn lọ́wọ́ kán máa ṣiṣẹ́ báyìí. Ta ló ní kí iṣẹ́ ọmọ lọ? Sáádì wọn lọ́wọ́ kán máa ṣiṣẹ́. Ibi tí iṣẹ́ dé dúró làwa yà. Ibi tí iṣẹ́ dé dúró làwa yà. Ibi tí iṣẹ́ dé dúró làwa yà. Sáà ní kí wọ́n má ṣiṣẹ́ nísìn, àbí mo gba níṣẹ́ lọ́wọ́ ẹnì kankan? Ṣé mo gba níṣẹ́ lọ́wọ́ èèyàn?
Máa ṣí àrẹ̀ jáde.
Ẹ ṣe ń fi ọrẹ bàbá mi nígbà tó yé ẹ̀yìn sí.
Máa ṣí ẹ̀.
Ṣé mo gbaṣẹ́ lọ́wọ́ mo ní wọ́n má ṣiṣẹ́ báyìí? Ṣé mo ní ká má ṣiṣẹ́?
Máa ṣí ẹ̀.
Ṣé mo ní ká má ṣiṣẹ́ báyìí?
Máa ṣí ẹ̀.
Tẹ́yìn bá ṣe nǹkan tó dáa tó wúrí ni ẹ ní bá mi jà pé mo ṣe wá record nǹkan tẹ́ ń ṣe. Tẹ́ bá ṣe iṣẹ́ tó dáa, kí wọ́n á ní tó fariwo báyìí nísìn. Mò ń record fídíò, ọ̀rẹ́ kan pick ẹ, ó kú òun bẹ́ẹ̀ ni mẹ́.
Àgbẹ̀ ẹni tó rí eléyìí kìí ṣe Yorùbá. Má bà
Ìyìn bá ṣé mo bá yẹn jà ni mò ń record fídíò, ẹ̀dẹ̀ wọn pa ẹ̀dẹ̀ ń pariwo mọ́ mi tí mò ń record sí.
Yorùbá ọpẹ́ ńlẹ̀ yìí.
Èmi ọmọ tó náà àwọn tí alójọ́ ni wọn ọjà yìí.
Àbí o.
Kí n tó wà ní rámbẹ̀ ní ìsìn. Àwọn tí agbẹ́sẹ̀ wọ́n parí iṣẹ́ wọn.
Kò yé mi o. Àbí o sá ní kẹ́ni kankan máa ṣiṣẹ́ báyìí ni.
Wọ́n takú lórí tí ò ní.
Ní kẹ́ni kankan máa ṣiṣẹ́, àdí anybody lọ́wọ́.
Bóyá sọ̀rọ̀ tó sáwọn tí ẹ gbẹ́sẹ̀ fún gẹ́sọ̀.
Níjọ́ tí ẹ ṣe ti ràn wá lọ́wọ́ nígbà bá rí.
Ní ìsìn bó ṣe gbé bí ẹ ń ṣe ìṣe bá ṣẹlẹ̀ sórí kí ní ìsìn.
Ẹ wo ẹ wo ẹ wo gọ́tà, ẹ wo gọ́tà bá mi, ẹ wo gọ́tà tó wá, ẹ wo gọ́tà tó wá láti bẹ̀rẹ̀.
Tí wọ́n bá já wọn ó tún máa gbé wọn ọ̀já kí wọ́n sọ. Báwa gan tàn bí. Àwọn bá ṣe bá ṣe.
Iye náà di pa tẹ́lẹ̀, gbogbo ṣọ́ọ̀ṣì inú ṣọ́ọ̀ṣì ìṣe lomi gbé àga wọn lọ níjó ni. Nígbà mo lè bá wọn record ẹ̀, bóyá náà rí ni o, bóyá ń kọ́ ni wọ́n ti padà lábẹ́ tó yẹ pé òjò mi ò fi ní lọ́mọ dí wọn lọ́wọ́ ní ibi ṣọ́ọ̀ṣì ń bẹ̀. Kí wàá ní nǹkan tí tó burú ń bí nǹkan tá à ń ṣe? Ṣá ni wọ́n gbaṣẹ́ lọ́wọ́, ní wọ́n gbaṣẹ́ lọ́wọ́ anybody. Ibi tí iṣẹ́ bá kù sí, kájọ fojú rí pé ó kù sí bíbáyìí o, ó kù sí bíbáyìí o.
Jẹ́júmẹ̀sì àti ẹ̀ máa wà lórí wọn kan láti.
Àbí o, documentation lásán lélẹ́yìí. Mo tiẹ̀ ti yá, mo ti yá already. Ẹ lọ wá Ajíṣebí Ọ̀yọ́ TV and radio ní Facebook, ẹ bá gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń bẹ̀. Gbogbo ibi tí iṣẹ́ yín kù sí, ó ń bẹ ń bẹ̀. Ó ń bẹ ń bẹ̀. Ẹ àwọn tí ò sì sí nílé, àwọn tí ò rí, àwọn náà ó sì máa rí pẹ̀lú bá a ṣe ń ṣe. Nítorí táwa wà fún ni, àwọn tí ò sí around, wọ́n ó rí. Ẹ̀hẹ́, ẹ ṣeun. Àwa nu. Ẹ lọ wò ó ń bẹ ní Facebook mi, ẹ̀ṣẹ̀ máa post ẹ̀. Ẹ lọ wo Ajíṣebí Ọ̀yọ́ Radio and TV. Támákì náà bá dé, ẹnìkan lọ wò ó. Mo tún ẹ̀kọ́ èyí tí mo ṣe last, mo ní, is Ama Construction capable of handling the massive project that is currently ongoing in Oyo State? Ìyí tí mo kọ́ bí yẹn nìyẹn. Special mark tí wọ́n capable láti ṣe irú iṣẹ́ yìí. Ṣé capable láti ṣe irú iṣẹ́ yìí? Ìyí tí mo sọ ibi tí mo ṣe last nìyẹn. Ṣé wọ́n ní gba ìkápá àti ṣe? Ẹ ẹ ṣebí live mò ń ṣe, ṣebí live mò ń ṣe, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ náà ń rí làwọn tó wà online rí live. Ṣebí live ni mò ń ṣe. Bí mo ṣe ń ṣe live làwọn èèyàn ń rí orí wo pé torí pé à ń sọ pé kẹ́ ẹ sọ̀nà dáadáa bí ẹ jẹ́ kí n pick ojú yín dáadáa. Ẹ kí n pick orí wo pé torí pé a ní kẹ́ ẹ sọ̀nà dáadáa. Ẹ wo bó ṣe ń lẹ̀, ẹ wo bó ṣe ń lẹ̀kúta mọ́ mi. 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 Ẹ wo bó ṣe ń lẹ̀kúta. Àwọn eléyìí ọ̀hún á wò kọ lù mí wí. Wọn ò ní dìde sí ọ. Ìwọ ló dá wa lálẹ́ ń bí. Ní táwọn èèyàn fẹ́ ṣe tẹ́lẹ̀, ìwọ ló dá lẹ̀ láàárọ̀ yìí. Ní táwọn èèyàn fẹ́ ṣe, ìwọ ló dá lẹ̀ láàárọ̀ yìí.
Àwọn wò ó
Àbí o, kí ló kàn wọ́n pẹ̀lú nǹkan tí mo wá ṣe?
kẹ́ ẹ máa ṣe tó.
Ọ̀wá ń lẹ̀kọ́ mọ́ mi. Ọlọ́run dẹ̀ ti mú ẹ, wọ́n ti rójú ẹ báyìí. Àbí o.
Ọ̀yà mo ṣe tó ṣe, mo dúró tí ọ lẹ́yìn jìgìdì.
Ẹ ṣeun jẹ́ ìbá mi, yóò dáa fún yín tí ó pọ̀.
Ṣé mo gbọ́dọ̀ bá ṣe?
Ẹ ṣeun jẹ́ ìbá mi.
Yẹ wá bá.
Bíbélì sọ ó ní tí wọ́n bá ṣe rere. Bíbélì ti sọ ó ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò rí ọ.
Ṣé tó ṣe? Má sọ̀rọ̀ mọ́ bí gbogbo church.
Ẹ ṣeun jẹ́ ìbá, ẹ ṣeun jẹ́ ìbá mi.
Ṣé tó ṣe? Dúró tí ọ lẹ́yìn bí.
Ẹ ṣe bá mi.
Ṣé tó ṣe?
Ẹ ṣe jẹ́ ìbá mi.
Lè dá fún yín láì.
Bíbélì ti ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò rí ọ.
Tẹ́ bá ṣe dáadáa ni kò kí lẹ́ẹ̀ mọ́ bá mi jà sí pé mo wá record. Tẹ́ bá ṣiṣẹ́ gidi, ẹ sì wá mọ́ bá mi jà pé mo wá record yín nígbà tẹ́ ń ṣiṣẹ́ tó dáa. Nígbà tẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ bú lẹ̀ ń ṣe, iṣẹ́ tí ò dáa lẹ̀ ń ṣe, ló jẹ́ ẹ máa lẹ̀kọ̀ kẹ́ ẹ máa lẹ gbogbo ẹ̀ mọ́ mi láàárọ̀ kùtùkùtù. Láàárọ̀ èní kí ló ọjọ́ èní ná? Ọjọ́ Monday àbí ṣé nìkan Monday? Ẹ̀hẹ́. Ẹ bá ṣe ń lẹ̀kọ̀ mọ́ mi, gbogbo yín lẹ rí bá ṣe ń lẹ̀kọ̀ mọ́ mi o, àwọn ama construction tá ń lẹ̀kọ̀ mọ́ mi torí pé mo wá record fídíò nǹkan tá ń ṣe tí ò dáa, iṣẹ́ bú tá ń ṣe. Wọ́n ṣe gọ́tà ń bẹ̀ tí gbogbo yè pé ó tún padà rọjú inú gọ́tà tá ń ṣe. Wọ́n ṣe gọ́tà òkè sọ́ọ̀mẹ̀lì wá ga ju gọ́tà lọ, tó yẹ pé gbogbo bẹ̀ ni yè pé ó padà dí. Torí ẹ̀ lọ́jọ́ wọn máa lẹ̀kọ̀ iṣẹ́ ìyà tá ń ṣe, lọ́jọ́ wọn máa lẹ̀kọ̀ mọ́ mi, lọ́jọ́ kan máa lẹ̀kọ̀ mọ́ mi. Ẹ̀yin èèyàn wa nílé, iná lẹ́ ń rí wọn. Àwa lọ pé ká lọ record fídíò ibi iṣẹ́ tó dúró lẹ́yìn èní o, ká sì fi hàn àwọn èèyàn wa bá ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe wa tẹ́lẹ̀ o. Bó ṣe di ológun tí wọ́n ń lẹ òkúta mọ́, wọ́n ń lẹ òkúta mọ́ mi nu lórí ká wá record fídíò. Ìkàtí ẹ̀ ń sọ fún mi, ó ní ṣé Nàìjíríà ni wọ́n gbé lórí gàgàgà báyìí, Nàìjíríà ni wọ́n gbé gàgàgà báyìí, ló gbé gàgàgà báyìí. Wọ́n ti wá ríra wọn bíi demigod, bí wọ́n ń ṣe fẹ́fọ̀ fún wa lórí iṣẹ́ tẹ̀ ń ṣe tó yẹ pé owó àwọn aráàlú níjọba fi ń san owó iṣẹ́ fún yín, owó wa táàkì tèmi ń san, tí wọ́n ń san, táàkì tí gbogbo wa tájọ́ ń san ni wọ́n fi ń san owó iṣẹ́ fún wọn. Wọ́n wá ríra wọn bí nǹkan bàbàrà, bí nǹkan kù, ni wọ́n wá ń sọ̀kúta mọ́ torí pa wá record pé àwa record bó ṣe níṣẹ́ dá dúró. Ẹ̀yin náà sì rí ẹ́ ṣàkíyèsí pé àwọn èèyàn wọ́n ti ń pé tì mí ń bẹ̀ wípé mọ́ ṣe nǹkan tó ń ṣe, mọ́ ṣe nǹkan tó ń ṣe, kò sí nǹkan pé wàhálà tí àwọn èèyàn ti ń lẹ́gò látijọ́ yìí tí wọ́n fa wàhálà tí wọ́n fàjẹ̀gbọ̀n, bóyá àárọ̀ ni wọ́n bá dá wàhálà lẹ̀. Kí ni tó burú bí ká record fídíò ká sì pẹ̀yìndà káwa lọ ṣe ní tá a bá fẹ́ ṣe? Èwo ni tí ó bá ṣe pé tí ó bá ń ṣe pé ẹlẹ́fọ̀ọ́ o, ẹ̀fọ́ mi ṣẹ̀fọ́ àtàn tá ń bí ọ pé ṣẹ̀fọ́ àtàn ló ń tà. Tíṣẹ́ ẹ̀yin bá dá, èwo làbùrọ̀ máa sọ̀kò sáwọn tí àwọn oníwèé ìròyìn tá a wá pé ká wá òbí iṣẹ́ dé dúró, ká mọ̀ nǹkan tá a sọ fún àwọn aráàlú. Tẹ́ bá lọ wo bí nígbà tá à ń bá a bọ̀, a sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ tá a lù wọ́n lọ́gọ ẹnu bí iṣẹ́ igi ni o. Ṣùgbọ́n gbogbo ti padà di pé iṣẹ́ ń falẹ̀, iṣẹ́ ń lọ́ra, iṣẹ́ ń rí bákan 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 bákan. Àwa tá a sì sọ fún, tá a sọ fún àwọn èèyàn ń gbà pé báyìí báyìí ló ṣe rí. Ká mọ̀tò fún wọn ní ọ́pdẹ̀tì ni. Ọlọ́run lọ́mọ iye oṣù tí wọ́n fi já afárá Òròkí tí wọ́n dẹ̀ ṣẹ́ anything sí ibẹ̀. Kójú tó bẹ̀rẹ̀, kójú lálàá pò wọ́n bẹ̀rẹ̀ náà ti já afárá wọn. Tójò fi padà wá ń dé bá wọn lẹ́nu ẹ̀, tó fi wá ń díṣẹ́ lọ́wọ́, tó fi wá di pé omi ń ya sọ́ yalé àgbàrá ya ṣọ́ọ̀ṣì ń ṣẹlẹ̀ torí pé wọ́n dínà mọ́ àgbàrá, àgbàrá tí èsì àgbàrá kéke. Nǹkan tójú mi rí nù lẹ rí láàárọ̀ yìí o. Nǹkan tèmi sì fẹ́ torí ẹ̀ wá láàárọ̀ yìí pé ká pàkíyèsí ara wa. Gọ́tà yìí, drainage tán ńlá yìí, irú ètí wọ́n wà ní ojú odò ẹ̀sẹ̀ lọ́nà Sábò àbí kí wọ́n máa ń pe irú ibẹ̀ lọ́nà Ṣẹ́gun Táíwò àbí ojú odò Ṣẹ́gun Táíwò lọ́nà Sábò. Ẹ rí i pé ojú àgbàrá drainage tán ṣe síbẹ̀ ó ga sókè, wọ́n ó fi ilẹ̀ lọ bá, wọ́n ó fi ilẹ̀ lọ bá ni ní ó fi lọ́nà ó fi ṣe dáadáa níbi ibẹ̀ wọn. Irú bẹ́ẹ̀ náà ló yẹ kó wà níbi àwọn agbábì kan lóròkí láti bí sọ́mìlì Òròkí lọ sẹ́yìn tí ó fi débi Adex Hotel wáwájú báyìí. Bí ó ṣe yẹ kí ó ga sókè nìyẹn torí àgbàrá yín máa ń rọ iyanrìn kìrìbìtì. Àwọn kan gún ṣiṣẹ́ yóò kúkú bá wa gbòòrò kì àwa tá à ń gbé bẹ̀ náà la lè sọ bí iṣẹ́ ṣe rí, bí irú nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Wọn ò sì fọ̀rọ̀ wẹ́ anybody lẹ́nu wò, wọ́n kàn ṣe tó wù wọ́n lọ ni. Àgbàrá máa ń and then gan bẹ́ẹ̀ yóò sọ nǹkan kan fún wọn, common sense ní kíni yèpẹ̀rẹ̀ kìrìbìtì rèkẹ̀rẹ́ kìrìbìtì níta ẹ̀ ṣe rèé wọ́n yèpẹ̀ ọ̀gá ju níta ẹ̀ ṣe lọ. Tágbàrá bá ti ń rọ́ yèpẹ̀ bọ̀ yóò máa rọ̀ dí ojú gọ́tà ni. Kí ló sì ba ọ̀nà tó wà ń bẹ̀ jẹ́ ní dédé iwájú sọ́mi ìlú Òròkí ní pé gọ́tà dí, àgbàrá ti dí gọ́tà, ó ti rọ́ yèpẹ̀ dí gọ́tà, gọ́tà ti dé bọ́ ojú títì, omi wá ń sun sí títì, asphalt omi wá ń sun sí. Tí ọkọ̀ ńlá ọkọ̀ kékeré bá ti ń tẹ̀ níṣe ní yìnrìn ní yìnrìn díẹ̀díẹ̀ tó fi di pé ọ̀nà ń di yánmayànmá ní. Ẹ lọ wo bí ọdún 3 àbí 2 sẹ́yìn tí ọ̀nà express ọ̀nà Ògbómọ̀ṣọ́ bàjẹ́ táwọn ọkọ̀ tí wọ́n ń gba ọ̀nà Òròkí wá Gbogbo bẹ́ẹ̀ ló fọ́ pọ́yọpọ́yọ, tọ́nà yẹn ò dáa, tí ò dáa dùn, tí ò ṣe é rìn pẹ́ẹ́pẹ́. Ìlà wa wá lọ, bàbá kan gan ló pàkíyèsí mi sí ìyẹn lọ́jọ́ Jímọ̀ yìí, wàá ráàyè mẹ́nu débẹ̀ lọ́jọ́ ló jẹ́ kí n wá ní ká lọ bẹ̀ láàárọ̀ Monday yìí o, ká dẹ̀ wo bíríìjì Òròkí náà, torí ibiṣẹ́ tún ṣe dúró kó tó di kí wọ́n ń sọ òkúta mọ́ wa ń bẹ̀. Àwọn ama construction workers tí wọ́n ń lẹ̀kọ́ mọ́ wọ́n tiẹ̀ tó ń threaten mi pé tá engineer bá dé kémi ó wá record. Tí engineer tó bá dé ṣé yóò wá lù mí ni pé mo wá record fídíò lọ́ba yẹgba sí mi? Ṣé ká má record? Kí ni secret níbi nǹkan tẹ̀ ń ṣe? Ẹ̀ ń ṣe nǹkan tó ojú gbangba táwọn èèyàn ń rí, kí ni secret ń bẹ̀? Àwọn táwọn àárẹ̀ ìjọ oníwèé ìròyìn, oníléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn, káwa náà mú update lọ fáwọn subscribers wa. Ẹ̀ dẹ̀ ń sọ̀kúta mọ́ mi, ẹ̀ ń lẹ̀ ń lóko, ẹ̀ ń ju òkúta mọ́ mi. Lára àwọn òṣìṣẹ́ wọn, àwọn tí wọ́n máa ń wọn lẹ̀, lára àwọn tí wọ́n máa ń wọn lẹ̀ wà ń bẹ̀. Ká má parọ́, lu ọlẹ́ méjì mọ́ mi, èmi náà lẹ ọ̀kan padà, kò sí bá kò bá. Ṣùgbọ́n àwọn náà kọ́kọ́ lẹ̀kọ̀ mọ́ mi, wọ́n sọ òkúta mọ́ mi, ní ń bá mi lágídí. Tó bá ṣe pé àwọn àgbàlagbà ò mọ sọ̀rọ̀ níbẹ̀ ni, yóò irú rẹ̀ ó sọ pé òun ó lù mí nì, torí ó rí báwọn pọ̀, ó sì lù mí ń bẹ̀. Wàhálà wọn ní ṣiṣẹ́ ń bẹ̀ lẹ́nìí torí wọ́n dá wàhálà lẹ̀. Àwọn bọ́ìsì Òròkí, gbogbo àwọn tí nira ti bá, tí wọn ọ̀rọ̀ mọ́tò gbé kọjá, tí wọn ọ̀rọ̀ ọ̀kadà gbé kọjá, tí wọ́n bá bá mi níbi tí wọ́n ti ń lù mí sí wọn, á ní dá wàhálà lẹ̀ ń bẹ̀ wọn, tí wọn ní dá wàhálà lẹ̀. Ṣé n tà ń wí yìí láàmú wí tí elédùn ọ̀bá tètè pẹ̀tù sí. Ẹ wá yẹ kémi ó wá fi ojú gọ́tà tí mo fẹ́ sọ gangan tí wọ́n ń torí ẹ̀ tẹ́wà torí ẹ̀ lọ gangan. Ó kàn jẹ́ pé ntọ́sẹ̀lẹ̀ ó bà nínú jẹ́ pé kò yẹ kó lè irú ẹ̀ ọmọ ṣẹlẹ̀. Ẹ̀ ń ṣiṣẹ́ tí ẹ ṣe wá bí oníròyìn lọ́wọ́ kọ́ má ṣiṣẹ́ tiẹ̀. Yìnyín sì fọ̀rọ̀ wọ́ lẹ́nu wò. Ìjọ alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ rí lọ ọbẹ̀ tí mo ní kẹ́nìkan wá ká sọ̀rọ̀, wọn rẹ̀ fún mi ní àyè fún interview, èmi náà dẹ̀. Ṣebí tá a bá pè yín ẹ sọ àyín tó ń dáṣẹ́ dúró re o, nǹkan báyìí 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 ni o, tá ẹ bá bá wa sọ̀rọ̀, àwa náà ó sì gbé sáà síta ní tá a wà fún nìyẹn. Kí ni ká máa sọ̀kò fúnra wa, ká pàkíyèsí ara wa ní tí ó bá kù díẹ̀ káàtó ká sọ fúnra wa. Ìwọ tó bá ń gbọ́ kinní yìí tó bá wò débi, mo kí ẹ ṣe púpọ̀ o. Ẹ dákun, ẹ bá wa share rẹ̀, kẹ́ ẹ bá wa invite àwọn èèyàn kan like page wa, torí níbi àwọn èèfé pó bọyọ̀, àwọn èsì ìfigbá kan bọ̀ kan nínú bọ́rọ̀ bá ṣe rí làá ṣe é sọ, torí sàn án láàárín ajé ní báyìí náà ní mú ní pẹkọrọ. Àwọn ò ní figbá kan bọ̀ kan nínú, àní fepo bọyọ̀, àní fọ́pọ̀ mọ́yọ̀. Bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́ láàṣọ, bí wọ́n bá lẹ̀kùn mọ́ mi, ẹ̀yin náà kúkú rí lójú kámẹ́rà tó ń lẹ̀kùn, tó ń lẹ̀kùn, tí ń sọ̀kò, tí ń sọ̀kò mọ́ mi. Tó bá wá fọ́ mi ní kámẹ́rà ń bẹ̀ ọ́, ta ni ó sanwó kámẹ́rà? Ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá fẹ́ ká máa ṣe àwọn iṣẹ́ dáadáa báyìí, torí yín náà ni wàhálà yín náà là ń bá kiri ló jẹ́ wọ́n máa lẹ̀ á lóko. Ẹ̀yin náà ẹ ràn wá lọ́wọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ máa gbowó lọ́dọ̀ àwọn olóṣèlú, torí tá a bá sì ti ń gbowó lọ́wọ́ wọn, tá a bá ti ń sọ̀pọ̀tì wa. Àwọn eléèbó sì sọ̀rọ̀, wọ́n ní he who pay the piper dictate the tune. Ẹni bá ti ń fún yàn tó àìpé olóṣèlú ní ń fún wa lówó tí ń sponsor wa, bọ́ bá ṣe bí àní lè sọ pé ó ṣe bí tẹ́rẹ́ á ti jẹ dòdò, ẹnu wo sì ní lè sòdodo. Ẹ̀yin aráàlú tá à ń torí yín sí, ẹ̀yin náà lè ràn wá lọ́wọ́. Kò sí ní tó kéré jù tẹ́ fi lè ràn wá lọ́wọ́. Bó ṣe owó lẹ bá fún wa, bó ṣe ẹ̀rọ kọ̀ǹpútà, a nídìí kọ̀ǹpútà, a nídìí kámẹ́rà, a nídìí microphone, a nídìí àwọn mixers. A wà ní orí ajisebiọyọradio.com, a ní website ajisebiọyọradio.com. Bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ máa gbọ́ rédíò wa. A wà ní Radio Garden, Live Online Radio, Zeno Radio, gbogbo àwọn popular radio directories náà lẹ ti lè rí wa gbọ́. Tẹ́ ẹ bá sì lọ síbi orí Android application, èmi náà ni mò ń jẹ́ Lumatech ní Google Play Store. Ẹ̀yẹ kàn search fún Lumatech, Loomertech, Lumatech. Gbogbo àwọn Android application wa tó jẹ́ Nigeria radio ní ó gbé wá fún yín. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ náà ni mo permanent Ajíṣebí Ọ̀yọ́ radio and TV radio sí tẹ́gbọ́. Ẹ subscribe sórí YouTube channel wa, lórí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ fi lè ràn wá lọ́wọ́ nìyẹn. Subscription sórí YouTube channel ò dẹ̀ lówó lọ, ọ̀fẹ́ ni o, kìí ṣe owó, kò bá owó lọ rárá, ọ̀fẹ́ ni. Tẹ́ bá ti login sínú Gmail yẹn, kàn click àwọn button yẹn, subscribe, ẹ dẹ̀ click notification bell tí wọ́n fi máa ké sí yín tá a bá ti upload ní video. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lè fi ràn wá lọ́wọ́ lélẹ́yìí, bó bá polówó lẹ fún wa, á gbà owó la fi ń ra data, àpò ara wa náà la fi ń ṣe gbogbo àwọn eléyìí. Bí tẹ́ bá sì ṣàkíyèsí, ẹ rí i pé iléeṣẹ́ tiwa yàtọ̀. Bọ́rọ̀ bá ṣe rí àwa ṣe é sọ sàn án láàárín ajé ní mú ní pẹ̀kọ́rọ̀. Kí wọ́n á fi bí ojú gọ́tà ń ṣe rí hàn ní. Nígbà tá a tún ń lọ, àwọn kan bá wa sọ̀rọ̀ nígbà tá a fẹ́ dé Ades Hotel ní Òròkí, wípé àwọn slab tí wọ́n ń gbé síbi ọ̀nà bá ti yà wọlé, ibi tí wọ́n bá ti ń gbé pé slab yẹn double ni, mo sì yẹ kó wà nù lóòótọ́, ṣùgbọ́n orí nǹkan tí wọ́n gbé lé Slab tẹ́rẹ̀ ẹlẹ́yọ̀kan ni tó jẹ́ pé tó bá padà di ọjọ́ iwájú yóò padà mẹ́hẹ torí ẹrù tó gbé sórí tí tírélà ńlá náà bá sì tó ń kọjá lórí rẹ̀, ní tó gbé ẹrù ńlọ dúró, nǹkan tí agbára rẹ̀ ò tó nǹkan púpọ̀ ni tó gbé ẹrù ń dúró, tó yẹ pé bóyá ó yẹ kí wọ́n máa dọ́bù irú slab tó bá wà ńbẹ̀ náà, tàbí kó jẹ́ pé irú dọ́bù tán gbélé lórí náà ló yẹ kí ó wà níbẹ̀ tí wọ́n ó tún gbé another double lé lórí tí ó fi ní okun dáadáa. Gbogbo tá à ń sọ yìí kí kó lè bá a dá náà ni. Ṣẹ́ẹ̀sì mọ̀ páwa lónílùú, onílùú ò sì ní fi ó tú. Ẹ sì gbọ́ mi dáadáa níbi tọ́nà yẹn ń lọ yìí, bó ṣe ń lọ yìí. Tá a bá lajú lẹ̀ títà lùbọ́ bá kòbò tá à ń fi dá pé kinní tá a ké sí torí àwọn aṣòfin wa, ó yẹ ká jọ máa ṣe town hall meeting. Nǹkan báyìí báyìí la fẹ́ o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nílùú o. Tí kúlẹ̀ tá a máa ṣe meeting ní ọmọ ìlú, ká máa pa àwọn aṣáájú yìí tá a yàn sípò òṣèlú yìí sí pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, nǹkan báyìí la fẹ́ o. À ń bẹ lára àwọn ẹ̀tọ́ wa ni tí ìgbésẹ̀ kan tí wọ́n fẹ́ gbé jùlẹ̀ kan ká pè wọ́n pé nǹkan báyìí la fẹ́ o ṣe fún wa, ní la fẹ́ o bá wa sọ lọ́hùn. Àwa kàn fi wọ́n lẹ̀ kán máa dá sí, kán máa yanjú ẹ̀. Wọ́n ó dọ̀hùn tán bí wọ́n ṣe gba nǹkan fúnra ara wọn àti ìdílé wọn nìkan ni wọ́n máa lé. Wọn ní torí ìlú tí wọ́n bá lọ, wọn ní torí ẹ̀ sọ̀rọ̀ lọ́hùn. Nǹkan tá a sì bá lọ yìí, ọ̀rọ̀ ìlú la pè pé ọ̀rọ̀ ìlú la bá lọ, pé àtòrí ìlú la ṣe rán yín lọ. Ẹ wàá dọ̀hùn, ẹ mọ̀ dá sí ara yín jẹ́. Ìgbà ńlẹ́ mọ̀ á ṣe òṣèlú, lẹ́mọ̀ ṣòṣèlú, lẹ́mọ̀ ṣòṣèlú. Ọ̀nà tẹ́ ẹ rí pé ọ̀nà tí ò tọ́ ni lẹ́mọ̀ gbà torí pé nǹkan tẹ́ fẹ́ gènì ní láti apá abẹ. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ wo àwọn fọ́nrán fídíò yòókù pẹ̀lú gọ́tà tí mò ń sọ. Ẹ rí gọ́tà náà báyìí. Gbogbo iyẹ̀pẹ̀ yìí ló máa padà máa rọ́ sínú gọ́tà. Gbogbo iyẹ̀pẹ̀ yìí ló máa padà máa rọ́ sínú gọ́tà. Iwájú sọ́ọ̀mù yẹn gangan báyìí kọ́ tẹ́ ó ti pé ìfẹ́ kó ju 10 minutes yẹn lọ. Gbogbo bóyá ilẹ̀kùn ní ìjẹ́ wọn hàn lára. Fọ́nẹ́sì ni pé ẹ pa fúlà mi ò wá ṣe live gan tẹ́lẹ̀. Ah, tọ́ba yìí pé live mò ń ṣe ni kò bá dùn mọ́ mi. Bọ̀ yín padà lọ fi sọ̀rọ̀ náà ni ó ti dá báyìí. Ẹ wo kíní tá a ṣe nù. Ìyẹ̀pẹ̀ ló ti kún, ló ti fúlù bẹ̀yẹn ẹni tó bẹ̀. Ẹ dúró mi. Ẹ wo yẹ̀pẹ̀ ti kún nù. Ẹ wo yẹ̀pẹ̀ ti kún. Kíní yẹn jìn o. Yẹ̀pẹ̀ rẹ o. Yẹ̀pẹ̀ ni. Ṣé ìtàn ṣe táwọn àwòrán rèé? Ẹ wo yẹ̀pẹ̀ ló ti kún, ló ti di ìlàjì gọ́tà ló ń rì mọ́ mi lẹ́sẹ̀. Ló ti di ìlàjì gọ́tà. Àgbàrá bí tí èsì àgbàrá kékeré bí ègbè ó ṣe kúnnú kínní ni bọ́ọ̀nù ó ṣe padà bàjẹ́ ni. Bọ́ọ̀nù ó ṣe padà bàjẹ́ ni. Yẹ̀pẹ̀ ló ti kún lájì gọ́tà níwájú sọ́ọ̀mù èlòròkì. Irú bá yẹn ṣe tí ọ̀nà sábó ló yẹ kí wọ́n ṣe kó ga sókè dáadáa. Ẹ wò yẹ̀pẹ̀ ló ti kún lájì gọ́tà. Ẹ wá wò bàbá, ẹ wá wò yẹ̀pẹ̀ ló ti kún lájì gọ́tà. Yẹ̀pẹ̀ ló ti kún lájì gọ́tà. So iwájú sọ́ọ̀mù èlòròkì, iwájú sọ́ọ̀mù èlòròkì la wà. Gbé mi wá rìkọ́ọ̀dù tẹ́lẹ̀. Àárín yìí ni tí mo fẹ́ rìkọ́ọ̀dù tẹ́lẹ̀. Ẹnì so, ẹnì so, ẹnì so tẹ́lẹ̀. Mo rọ pé mi padà tètè tẹ rìkọ́ọ̀dù láàárín yẹn tẹ́lẹ̀. So ibi tí mo fẹ́ mú mọ́ ń bẹ wájú bẹ̀. Ẹ ra ní sùúrù díẹ̀ láàárín. Ẹnì so. Ẹ Àwọn tán ni àwọn ṣọ́ọ̀bù yẹn, àwọn wẹ́sẹ̀ ń ṣe, wọ́n mọ wájú kínní wọn. Ẹ bọ́ ṣe mọ wájú kínní wọn. Tí ó bá yẹ pé àwọn yẹn bá rẹ́ bẹ̀ yẹn, kò sí ní yèpẹ̀ ọmọ wọ bíbà yẹn. Yèpẹ̀ ọmọ wọ bí ẹ wò ẹ èyí tí mo èyí gangan mo fẹ́ kó bí kẹ́yìn sọ̀kalẹ̀ kí n farabalẹ̀ capture. Iwájú Ades Hotel ní bíbà. Iwájú Ades Hotel. Inú gọ́tà bíbà yìí gan yèpẹ̀ tí ń wà nínú ẹ̀. Bó ṣe yẹ pé wọ́n ti parí àárín. Yẹn wò òdìkejì. The other side yẹn sì wà normal, but ẹgbẹ́ bíbà yìí ga. Wọ́n máa padà wú òpó eléyìí ni. But yèpẹ̀ ló ti ń kúnnú rẹ̀ nínú yẹn. Yèpẹ̀ dẹ̀ ní problem gbogbo bíi tí yèpẹ̀ báyìí lè kún gọ́tà, kò sí ní ọ̀nà tó bá ṣe yóò tún bàjẹ́ ni. Àti ìmọ̀gbọ́n ni wọ́n fẹ́ dá sí irú bí àárín yìí báyìí. Ẹ pẹ̀lú nǹkan tẹ́ ń sọ pẹ̀lú bí ojú afárá yẹn, drainage pẹ̀lú afárá yẹn.
Pé drainage yẹn.
Ṣé kí n dúró lẹ́yìn yìí báyìí?
Ẹ máa sọ báyẹn ojú lórí
Ẹ máa sọ báyẹn náà, ohun yín hàn báyẹn, èmi ti ń yìí.
Slab yìí.
Slab yìí.
Ẹ slab tó gbé tó gbé lé orí Culvert yìí gangan.
Tán gbé lórí kíní gọ́tà yẹn. Ẹ o.
Slab yìí double ni.
Double kọ́ ẹ kíní yìí gangan slab yẹn ni.
Double, slab ni.
Double Slab yìí ni double ní tí wọ́n gbélé lórí gangan single ni.
Single ni.
Yẹn.
Kò lè rù láyé, kò possible, torí pé àwọn ò tí gbé nǹkan lé lórí gan, ń yẹ̀ sí ẹ̀gbẹ́ ọ̀tọ̀ ni, ń yẹ̀ sẹ́gbẹ́ òsì.
Ń yẹ̀ sẹ́gbẹ́ òsì. Tọ́bọ̀ wá padà dé pọ́kọ̀ ń gborí rẹ̀.
Ṣẹ́gẹ́tì tí mọ́tò bá ti ń gun orí rẹ̀, yóò sínkì.
Àgàgà tó bá lọ jẹ́ mọ́tò ní ńlá.
Tó bá jẹ́ mọ́tò ńlá, á sink lọlẹ̀ ni.
Agbára rẹ̀ ò ní lè ru.
Ipa rẹ̀ ọ̀ka.
Olójú ẹrù ló lè gbé.
Ẹ̀yin náà wo ohun tí mò ń sọ gangan, ẹ rí i pé double ni slab yẹn.
Ní slab bẹ́ẹ̀ ni.
Single dẹ̀ ni ibi tí wọ́n gbé slab lé lórí.
Ní èyí tán gbé lé lórí. Lórí.
Kí ni ó gbé, kí ni wọ́n lè pé ó gbé ibi àyè ibi tí slab yìí ti dúró? Kí ló gbé dúró níbẹ̀ yẹn nísìn? Dàrún bí convent yìí ṣe ń bọ̀ láti ọ̀hún.
Kíní tẹ́ bó ṣe rí bó ṣe ń bọ̀ látọ̀hún. Tó túmọ̀ sí pé báyà bí wọ́n bá fẹ́ ṣe irú báwọn, bóyá irú rẹ̀ náà, bóyá òun náà bá tún jẹ́ méjì.
Ṣẹ́dígẹ́tẹ̀.
Tó náà dọ́bù láti lè gbẹ́rù
Irú ètí
Ibi wọ́n bá gbé
yẹn dúró.
yẹn lé
slab yẹn jẹ́, wọn ò ṣe, kò sí nǹkan kan tó dàbí pé ó wúwo tó gbé double.
tó gbé kíní yẹn ló.
Kìíní yẹn kò lè gbé wéètì kìíní yẹn.
So mo rò pé ṣé ọ design tí mò ń sọ ń sìn.
Mò ń gbádùn àgbọ́yé àgbọ́yé.
Slab yẹn double ni. Ní tí wọ́n gbé double lé lórí single ni.
Èyí tí wọ́n gbélé lórí single ni.
Kíní yẹn á sink lọlẹ̀ ni.
Yóò padà rẹ́.
Nítorí èèyàn mi ń tà láti sọ ń sìn ni pé
Mi
slab tí wọ́n lè fún gọ́tà, ibi entrance láti yà wọlé yẹn,
tí wọ́n lè fún gọ́tà.
Yàwọlé yẹn.
ẹrù tó wà lórí ẹ̀ tí wọ́n slab tó gbélé lórí yẹn, ó heavy ju kíní tí wọ́n gbélé lórí lọ.
Ẹrù rẹ̀ ju ohun tí wọ́n gbélé lórí lọ.
Á wálẹ̀ ni, kò sọ́gbọ́n kankan.
So kò sí tendency pé kíní yẹn lè ru ẹrù èyí tó gbélé lórí.
Kíní yẹn tí ò ní padà ní problem. Kò sí ni yóò padà ní problem ni.
So at the end of the day yóò padà broke down ni. So ẹ bá ṣe
So
So ẹ
lórí ẹ̀.
gbogbo àwọn nǹkan táwọn ń pàkíyèsí wọn sínú ìjà náà dẹ̀ mú kó wá lójú níbi bẹ̀.
jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀sán lè orí burúkú yọ wọ́n lẹ́nu nígbà tí ò ní.
Ìjà náà mú kó wá lójú ńbẹ̀. A wà ní Facebook, a wà ní Twitter.
Ẹ wò, tẹ́ ẹ bá wò, òjò rọ̀ ń jò ní àwọn kinní yìí, Tarzan brother níjò ní gbogbo ẹ̀ wá bíbà yìí.
Ó wálẹ̀ fúnra ẹ̀.
Ó wá báyìí.
Ó wá sí bíbà yìí.
Ní slab yẹn gangan ó yẹ̀ báyìí.
Slab gangan yẹ̀. Slab tó wá yẹ̀ láì tí ì jẹ́ gbé nǹkan kan lé lórí tó jò rọ̀ lásán ni wọ́n á lọ di ẹrù ńlá lé lórí yẹn.
Pé ẹrù ńlá lé lórí. Tọ́ ẹ̀yin èèyàn mi, bí ọ̀rọ̀ ṣe rí òun náà lẹ gbọ́ yẹn, òun náà lẹ ti rí yẹn. Mi sì fẹ́ kí kinní yìí ó tún gùn ju bó ṣe gùn lọ, torí ìfẹ́ dá yín lágara, mi ìfẹ́ gbà yín lákòókò púpọ̀. Ìwọ tí kinní yìí bá fẹ́ dọ̀dọ̀ rẹ̀, bá a share fídíò yìí o, báyà yóò jọ́dá àwọn olórí wa. Awareness làwa wà fún, káwọn èèyàn mẹ̀tọ́ wọn lábẹ́ òfin, kán sì mójúṣe wọn sí ìjọba. Báwa náà ṣe ní ẹ̀tọ́, làwa náà tún ní ojúṣe tá a máa ṣe fún ìjọba, torí àwọn owó tí wọ́n máa lò yìí wọ́n ní wúnlẹ̀, ibìkan ni wọ́n ti máa rí. Àwọn ojúṣe wa bí ká san táàsì wa, ká san owó orí, ká ṣe gbogbo ẹ̀. Ibẹ̀ ni ìjọba náà ti ń pa owó táwọn náà fi ń ṣe gbogbo irú nǹkan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n owó eléyìí, àdúrà wa ti gbà pẹ̀lú ọ̀nà yìí o, torí wọ́n ti àwọ́dù ẹ̀, wọ́n rẹ̀ ti owó rẹ̀ dẹ̀ ti wà ńlẹ̀.
Bá ṣe wá jẹ́ wọn ó ṣe dáadáa torí tí wọ́n bá ṣe ní iṣẹ́ ẹ̀mẹ̀rẹ̀ ẹ̀hẹ́ ẹ̀rẹ̀mẹ̀ ẹ̀hẹ́ àgbò làwọn bàbá wa ṣe máa ń pè é. Láàrin ọdún 15 sísìn, wọn à ní ṣe nǹkan kan o, wọn à ní tún ṣe o. Wọ́n bá máa ṣe patch patch lókù, wọn à ní ṣe massive road reconstruction mọ́ o. Bí ó ṣe wà ló ti wà o. Nígbà tí iṣẹ́ ń bẹ̀rẹ̀, mo fi ní ẹja fún wọn láàyè kí wọ́n ṣiṣẹ́ wọn dáadáa o. A sì ti fún wọn láàyè báyìí, kódà tó ń fi sùúrù bá wọn ṣe ni, torí wọ́n ń dá wà ọ̀pọ̀lọpọ̀ wàhálà lẹ̀. Ẹ dákun, ẹ bá wa share fídíò yìí o. Wọ́n sọ pé kò sí nǹkan kan tá a ṣe. Ṣẹ́ẹ̀sì mọ̀ ẹni bá ní kí láṣẹ náà làá ṣe hàn. Bí wọ́n ṣe lẹ̀kọ̀ mọ́ mi, wọ́n ní ò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́yìn bá wá share rẹ̀, tẹ́ ẹ fọ́n ká, tẹ́ ẹ fọ́n ká, tẹ́ ẹ yóò fọ́n ká dáadáa, tó popular, tó ń call for debate, táwọn èèyàn ń sọ̀rọ̀ sókè, tí wọ́n ń sọ̀rọ̀ sókè, wọ́n ó mọ kínní ìlọ́ràn torí wọn ò mọ lọ́rùn báyìí. Kì í ṣe ti jàgídíjàgan yìí ní á bá wọn jà ó. Ó kàn ń yà ń lẹ́nu ní tí gbogbo àwọn landlord association tí ọ̀nà yìí tó gbèrú tí wọ́n sọ̀rọ̀ sókè. Ẹ worú ọ̀nà márosẹ̀ Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́ tí wọ́n padà ń ṣe dáadáa lọ́wọ́ ẹ̀. Àwọn Ògbómọ̀ṣọ́ wọ́n kárí láì, wọ́n dìídì protest for like 3 hours. Wọ́n dẹ̀ àwọn ìkan sì ń sọ fún mi pé kì í ṣe ẹ̀kan, ṣùgbọ́n èmi mọ mo mọ tẹ̀ ẹ̀kan tí wọ́n jẹ́ kí tírélò kọjá báyìí, wọ́n jẹ́ kí tírélò wá báyìí. Wọ́n bá ẹnìkankan jà, wọ́n lu ẹnìkankan, ṣùgbọ́n wọ́n dí ọ̀nà, wọ́n block free flow of traffic láti fi protest fẹ̀hónú hàn kán lè bá a mọ̀ pé àwa ń bí wọ́n sọ̀rọ̀ sókè. Àbọ̀sí rẹ̀ ní express tí wọ́n ti tún ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Ẹ sì rí i pé wọ́n ti jára mọ́ express o. Látàyè báyìí tí wọ́n bá fẹ́ sọ̀nà afárá bíríìjì náà máa ń kọ́kọ́ ṣe kán tó ṣe ọ̀nà tí wọ́n bá kọ́kọ́ ṣe. Ṣùgbọ́n ti tàwọn amáàkì la rí, wọ́n ṣe ọ̀nà lọ, wọ́n já bíríìjì lẹ̀, àrí gbígbà kọjá. Ẹlẹ́ẹ̀fẹ́ mú rọrùn wá, ìnira lẹ̀ ń kó wá. Olóyún, ọlọ́mọ, àgbàlagbà, arúgbó, omidan, ẹsẹ̀. Tẹ bá rí àwọn ọmọ kan tí mò ń sọ pé wọ́n máa rọra nígbà tí fídíò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kìíní ibi tí wọ́n ń gbà kọjá lẹ́yìn kọ̀ǹténà yẹn ó ti ń yẹ̀ tójú ẹ̀kan àbẹ́mi ló bá rọ̀ sí ibẹ̀ yẹn ò ní í ṣe é gbà mọ́. Iṣẹ́ ọ̀hún náà ló sì ń lọ at a slow pace bíi pé ìgbín ń rìn, ìgbín ń fàjọ. Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ bá wa share fídíò yìí o, kó kálé kó kákó. Ẹ dẹ̀ ṣe àwọn ìrànlọ́wọ́ fún wa bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ subscribe sí YouTube channel wa, àwọn tẹ́ ẹ fi lè ràn wá lọ́wọ́ rẹ̀. Ẹ fi á máa gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Ẹ̀yin náà mú polówó ọjà wa, ká máa bá yín polówó ọjà, ká máa bá yín polówó ọjà, káwọ̀ fi tiwa ká fi gbé titi yín lárugẹ. Ẹ sì subscribe sí YouTube channel wa, ẹ follow wa ní Twitter, ẹ like page wa ní Facebook, ẹ follow wa ní video update wa ní Facebook, ẹ click notification bell tí wọ́n fi máa ké sí yín. Tẹ́ ẹ bá lówó tẹ́ ẹ fẹ́ fún ẹ̀bùn wa lówó tó rà fẹ́ ṣe standard studio àti ní studio kankan dáadáa báyìí, yóò tún tí ìjẹ́ ọmọ lẹ́tíkẹ́ jù dáadáa jù bó ṣe rí náà lọ. Ọgbọ́n la fi ń gbé tó fi tún ń dán tó fi ń dùn díẹ̀ díẹ̀ báyìí. Ẹ̀yin o, ibi tí ẹ̀yin náà ti kọ́ mi nìyẹn. Ẹ ràn á lọ́wọ́, Ọlọ́run ọba yóò sì ràn yín náà lọ́wọ́. Gbogbo àwọn tó ti ń support wa látòrí bàbá wa Fatai Lamidi, ọmọ Ọ̀yọ́ Aláàfin tí wọ́n ń gbé ní Ọ̀wọ̀ ní Ondo State, a kí yín o, a lù yín lọ́gọ̀ọ́ ẹnu, iná ò ní tán wo yín, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà. Mo kí Madam Fúnmi Kẹ́mi náà tí wọ́n ní www.funmikemi.com. Àwọn èso ọmọ Ọ̀yọ́, Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn ọmọ àjòròsùn, ọmọ àpè kára wọn kọ́ imú ẹ̀yìn làwọn. Ṣùgbọ́n àwọn náà máa ń support wa mọ́ mi dáadáa. Wọ́n tún máa ń bá mi ń kọ́ lẹ́tà ilé ìbòdé. Lẹ́yìn mọ̀ pé mi ò lọ sùkúù olówó, àwọn ni wọ́n bá mi kọ́ lẹ́tà ilé ìbò. Mo tún fi àsìkò yìí kí brọ́dà mi kan Luma, òní ń jẹ́ Luma kémi tó máa jẹ́ Lumatech. Mo ti sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ mi rí nígbà tá à ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ ti mọ bó ṣe jẹ́. Mo tún kí Kismet Media Hub náà, ọ̀rẹ́ mi pa. Mo dẹ̀ tún fi àsìkò yìí kí ọ̀rẹ́ mi kan Abdulaziz Ibrahim Ọlálékan, òun náà máa ń support mi. Mo fi tún fi àsìkò yìí kí Mubarak Uziwe, òun náà fẹ́ máa ṣe à ń gbóhùn sáfẹ́fẹ́ ní àyín, ara àwọn òṣìṣẹ́ wa ń bí náà ni. Mo tún ń kí àwọn tó tún support wa, gbogbo ẹ̀yin tẹ̀ máa ń bá wa share fídíò wa. Rasaidi, mo ń kí yín o, mo kí yín, mo lù yín lẹ́gẹ̀ẹ́. Bọ̀dá Rahman, mo kí yín. Brọ́dá Tóyè ṣe, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa làkí. Mo tún fi àsìkò yìí kí ọ̀rẹ́ mi Ọ̀yọ́ Supply Interior and Exterior Decoration Service tí òun ń gbé ní Ọ̀ṣun State, òun náà máa ń tẹ̀lé update wa. À ń ṣe fọ́nrán ìpolówó rẹ̀ lọ́wọ́, ó ti ní àmọ́ bó ń ṣe ìpolówó. Tá a bá ti ṣe tán, àmọ́ mú ìpolówó tiẹ̀ náà wá.
Ló bá padà yá, àwa náà máa fi ẹ̀bùn tà tá a máa fún àwọn èèyàn wa nìkan. Ẹ kàn jẹ́ popular dáadáa náà ni ẹ fi tí ẹ ràn wá lọ́wọ́ níwọ̀nba bí ikú bá ṣe mọ tí ṣe fi bọ́jú. Ẹ invite àwọn èèyàn kan like page wa, option rẹ̀ ń bẹ́ẹ̀ mẹ́tẹ́ bá ti lọ síbi page yẹn, invite your friends kan like ẹ, ẹ tún share fídíò yìí, ẹ share rẹ̀ láwọn group, kó fọ́n káàkiri, kó fọ́n káàkiri. Ọlọ́run ọba kò sì ní jẹ́ kí ìlú Ọ̀yọ́ bàjẹ́. Àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti ìlú ibòmíì náà, ìlú tí yín ò ní bàjẹ́ o, inú ilé yín ò ní gbóná, ọ̀dẹ yín ò ní gbóná, ẹ ní bá wọn rùkú wọlé bẹ́ẹ̀ náà lẹ̀ ní bá wọn rùkú jáde, ẹ ní fọwọ́ gbọ́mọ sí o. Ọlọ́run ọba Olódùmarè yóò máa wà pẹ̀lú yín. Tọ́ àmọ́ bẹ nítorí ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà o. Ẹni bá ní àmọ́ bọ̀ nìkan là ní dé bá ń lè, gẹ́gẹ́ bí ìṣe tèmi bí mo ṣe máa ń sọ, bọ́bá kù dẹ̀dẹ̀dẹ̀ kọjọ́ kan rí òòrùn àrọ̀ wọ̀, adé fún bàbá jẹ̀rọ̀ mọ́jèlé. Ǹjẹ́ kí láyé ìgbín ṣe ẹ̀rọ̀ wọ̀ báyìí náà láyé ìgbín ṣe ilé olúwẹ̀rí gbóná. Mo fà yín lọ́lọ́run lọ́wọ́, mo fi Ọlọ́run ọba sọ yín, ìní gbọ́lá burú sí yín, ẹ̀ ní gbọ́lá burú sí mi, ìní wà yín tì, ẹ̀ ní wé mi náà tì, àní fi kú mọ ìyá ara wa, a dẹ̀ ní gbọ́lá burú síra wa. Títí dìgbà míì tá a máa pàdé, Adéyínká Ọlásùnkànmí pàpín baálẹ̀ fìlà ìlàsà àròkọ yín rèé tí so lórí ọbẹ̀ nínú àwòtán ganan. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Iná bara ń ta òjò palami ọkà yọ làálà. Mo ti ń rí iléeṣẹ́ tẹlifíṣàn nílẹ̀ yìí, mi ò tí ì rí iléeṣẹ́ tó dàbí Àjíṣebí Ọ̀yọ́ online television and radio. Àṣé lóòótọ́ ni pé orúkọ a máa rọ ọmọ Àjíṣebí Ọ̀yọ́ online television and radio lẹ́lẹ́gbẹ́. Ṣé tàṣà ní ká sọ ni àbí ti ṣẹ̀ṣẹ̀ àbí tàwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ tí ń kọ́ni lọ́gbọ́n bá a ṣe ń gbélé ayé. Tí gbogbo wa náà lákòó ti mọ̀ pé sányán ni bàbá ẹ sọ, àlárí ni bàbá ẹ wò, ìlàsà àròkò níṣọ lórí ọbẹ̀ nínú àwòtán ganan. Ẹ yá tètè máa bọ̀ kẹ́ wá gbé polówó ọjà wá o. Ẹ máa gbé polówó ọjà yín bọ̀ kẹ́ ẹ lè bá ta wàràwàrà. Kájí ó lè máa bùgbà yín jẹ lójoojúmọ́. Àjíṣebí Ọ̀yọ́ online television and radio. Àṣé Àjíṣebí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.